Ẹni bàbá Ọọ̀ni ò lè jẹ Southern Traditional Council, ẹ nítorí pé bàbá tiyín àti Sultan of Sokoto ló sign ní treaty.
Aláfojúdi ní ibi tá a rán gúnṣẹ́. Aláàfin lọ Ṣàó, wọ́n fẹsẹ̀ kan yànjẹ́bà láti lọ ṣàbẹ̀wò sí ìran Yorùbá. Ìran Yorùbá wá gbógun tì wọ́n. Wọ́n ní bó ló ṣe ṣe nǹkan.
Ẹ jọ̀ọ́, ìran Yorùbá wo ló gbógun ti Aláàfin pé Aláàfin ṣe lọ Ṣàó? Ìgbà tí Aláàfin lọ sọ́dọ̀ Sultan of Sokoto náà, ìtàn rádaràda tí ò make sense òun lẹ lọ sọ ńbẹ̀. Ìtàn Southern Protectorate, Northern Protectorate tí ò make sense òun lẹ lọ sọ ńbẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà wa, ẹ gbọ́, àwọn wo ló gbógun ta Aláàfin Ọ̀yọ́ nígbà tá Aláàfin Ọ̀yọ́ lọ sí ọ̀dọ̀ ọba Jẹ́bà? Àwọn wo ló gbógun ti Aláàfin Ọ̀yọ́? Wọ́n ti láwọn Ọ̀yọ́ ní pé yàrá kan wà ní ìlú Ifẹ̀ pé kábíyèsí Ọọ̀ni ìrìṣà ò lè wọbẹ̀, pé kábíyèsí Ọ̀wádé nìkan ló lè wọ yàrá yẹn nílé Ifẹ̀. Yàrá wo gangan ló wà nílé Ifẹ̀ tálà tí kábíyèsí Ọọ̀ni ìrìṣà ò lè wọ̀, tó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ yẹ kábíyèsí Ọ̀wádé ìyẹn nìkan ló lè wọ̀? Ẹ wo, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa jáde lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ lóríṣiríṣi. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí mọ́mi wa yìí èyí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ kábíyèsí Ọọ̀ni ìrìṣà àti pẹ̀lú Emir Ìlọrin. Ẹ wo gbogbo ẹ̀ pátá òun lẹ máa gbọ́ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, dẹ̀ máa gbàgbé láti bá mi subscribe. Ẹ jọ̀ọ́, dẹ̀ máa gbàgbé láti bá mi tàn bell ẹ̀, so anytime tí bá ti ń drop fídíò mi, ẹ lè máa rí.
Yàrá kan wà ń fẹ̀ tó jẹ́ pé bàbá àwọn Ọ̀ọ̀nìrìṣà kò lè wọbẹ̀, ṣùgbọ́n Aláàfin ló lè wọbẹ̀. Ìbéèrè tí wọ́n fẹ́ bèèrè lọ́wọ́ àwọn Ọ̀yọ́ ni pé Aláàfin mélòó ló ti wá sọ́yọ́ tó ti wá lọ wọbẹ̀ rí? Kí ló dé tí ẹ̀rù ṣe ń ba Aláàfin? Wọ́n nílé bàbá ọmọ ò kí ń bọmọ lẹ́rù. Why tí ẹ̀rù ṣe ń ba àwọn Aláàfin láti lọ sífẹ̀? Tó dẹ̀ yẹ pé instead of that, the same àwọn Ọ̀yọ́ yìí tó ń sọ yìí pé Ifẹ̀ kì í ṣorírun, ṣe rí pé wọ́n wà confused? Tó ní pé Ifẹ̀ yóò ju 180 years lọ, pé Ifẹ̀ yóò Odùduwà ò délé Ifẹ̀ rí o, Ọ̀rànmíyàn ò délé Ifẹ̀ rí o. Orí péèjì ó já sọpẹ́ tó bá wá ń bú wa káàkiri, òun náà tún ti wá gbé jáde yìí pé ibì kan wà ń fẹ̀ ní the same Ifẹ̀ tẹ́ sọ pé kì í ṣorírun, tó jẹ́ pé Aláàfin nìkan ló lè wọ ibẹ̀ yẹn, tó jẹ́ pé bàbá Ọ̀ọ̀nìrìṣà tó jẹ́ àrólé o, confam àrólé Odùduwà kò lè débẹ̀, ṣùgbọ́n Aláàfin nìkan ni representative ọmọ Odùduwà. Ká tiẹ̀ wá sọ pé òkè, ká tiẹ̀ wá sọ pé nínú ìtàn irọ́ tẹ́ kọ wípé Odùduwà bí ọmọ méje, ẹ jọ̀ọ́, ṣé Aláàfin nìkan ṣoṣo ni ọmọ tó Odùduwà ni grandchild Odùduwà tó fi wá jẹ́ pé Aláàfin nìkan ló lè wọbẹ̀? Onípópó ò lè wọbẹ̀, so tó jẹ́ ọmọ Odùduwà kò lè wọbẹ̀, Onísàbẹ̀ kò lè wọbẹ̀, Ọ̀rọ̀gún ò lè wọbẹ̀, ẹ Olówù ò lè wọbẹ̀. So according to nǹkan tẹ́ sọ, because ìtàn kátẹ ká base lórí ìtàn yẹn, Onípópó, Onísàbẹ̀, Olówù, ọba Òbìní, Ọ̀rọ̀gún, tínátúkà, Ọ̀rànmíyàn, kí Ọ̀rànmíyàn náà pè ní last born, ó ní ìkan tó ń tà ní ìka, mo ti gbàgbé ìkarùn yẹn jàre, ìkeje tẹ́ka. So gbogbo wọn yẹn kò sí èyí tó lè wọbẹ̀, ṣùgbọ́n Aláàfin nìkan ṣoṣo ló lè wọbẹ̀. Is there any sense in it? It makes, ẹ jẹ́ kí n kà á mí báyìí. It makes no sense. Bẹ́ẹ̀ ni, kò make sense. So gbogbo wọn ò lè wọbẹ̀, ṣùgbọ́n Aláàfin nìkan ló lè wọbẹ̀. And since tí Ọ̀yọ́ yìí ti wà established, kò sí nínú history pé anybody láti Ọ̀yọ́ yìí wá sílé Ifẹ̀. Torí ìgbà tí Aláàfin jọba, tá à ń sọ pé nínú ìwé Samuel Johnson tó sọ pé every ọba Ọ̀yọ́ gbọ́dọ̀ lọ sílé Ifẹ̀ láti lọ parí ritual wọn, wípé gbogbo ọba Ọ̀yọ́ o, wọ́n láti lọ sílé Ifẹ̀ láti lọ parí kí lorúkọ wọn, orò ọba, tí wọ́n dẹ̀ sọ pé Aláàfin máa lọ sífẹ̀, wọ́n á gba idà tó bá ti ṣe o, tó bá ti dédìí ọ̀pá Ọ̀rànmíyàn tó ń ṣorò fún wọn, wọ́n á wá lọ sí ìdí Ògún, ìyẹn àwọn Aláàfin Ọ̀yọ́ ilé ni o, wípé idà yẹn òun ni Ifẹ̀ náà máa ti fún wọn ní idà tó fi lè ṣèdájọ́ authority ẹ, èyí tó máa lọ ṣe dógún yẹn ló máa jẹ́ kí ìjọba wọn tùbà kó tùṣẹ. Ẹ jọ̀ọ́, ìbéèrè mi ni pé Despite pé wọ́n kọ nínú ìwé, bóyá history tí wọ́n gbọ́, torí according to what we learn now, Aláàfin Àtìbà gan ò gbé lọ́yọ̀ọ́ ilé, wọ́n kàn gbé bẹ̀ fẹ́rẹ́fẹ́ ni. Wọ́n ò mọ ikọ̀, wọn culture, wọn ò mọ tradition Ọ̀yọ́, because ọmọ ọba tí ò bá gbé nílùú ò lè mọ culture ìlú ẹ̀. Ìlú ilé ìyá wọn ni wọ́n gbé. So ọba Abíọ́dún ó ní kó máa tọ́jú ẹ̀ nílé ìyá ẹ̀. So he doesn't know the tradition of Ọ̀yọ́, he does not know the tradition of Ilé-Ifẹ̀. So the question is that no history kò wá establish ipe Aláàfin Àtìbà ipe ó lọ sífẹ̀ tó lọ ṣe ritual nídìí Ọ̀pá Ọ̀rànmíyàn, àbí pé ó lọ sí ilé Oòduà, because ọba Òbìní, tọ́ba Òbìní bá dé Ifẹ̀ gbàá, ilé Oòduà ló máa kọ́kọ́ lọ. Tó bá ti délé Oòduà, ilé Oòduà náà máa ti mú lọ sí ilé Ọ̀rànmíyàn. Ẹni tó dẹ̀ lè tó lè fún tó lè ṣòro fún Òjò Ọwá Erédùnmí lọ, àkọ́bí Ọ̀rànmíyàn so much establish his family. Àkọ́bí yẹn ló máa ń ṣe orò fún gbogbo wọn. Òun ló máa fún ọ nídà Ọ̀rànmíyàn. Tó bá dẹ̀ dédìí Ògún, Òṣògùn Àdìmúlà ló máa ṣòro fún Òṣògùn. Tẹ bá dọdún ọlọ́jọ́, gbogbo àwọn méjì lẹ máa rí. Ẹ̀ẹ́rọ́ Ṣògùn, ẹ̀ẹ́rí tọdún ọlọ́jọ́. Tó bá ti lọ dí Ògún báyìí, ẹ rí pé tí Ọọ̀ni bá fẹ́ wọlé àti Òṣògùn, wọ́n máa fi idà, wọ́n máa fi kíra wọn. Every ọlọ́jọ́ ni mo rí ti Ọọ̀ni Síjúadé náà àti Òṣògùn of that time, wọ́n máa idà yẹn báyìí. Culture and tradition ni. Ọdún ọlọ́jọ́ ni is a must to be done at Ilé-Ifẹ̀. Is a must ni, kì í ṣe pé kinní, ó di dandan, kì í ṣe nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe. Wọ́n tó bá ti dé ìdí Ògún yẹn, wọ́n máa ní Òkè Mògún, wọ́n á fi Ọọ̀ni á gbé idà tó mú wọ Erédùnmí. Àwọn mẹ́ẹ̀ta ni o. Ọọ̀ni á wá fi idà, á fi kàn án. Erédùnmí of that time, no, it's gonna any Erédùnmí is just a title. Ẹ bàbá wa tó wà níbẹ̀, Ọlọ́run jẹ́ kán pẹ́. So bàbá tó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ń sin Ọdẹ́yẹlé, bàbá ti tẹ́lẹ̀ náà, ọdẹ kinní kan lórúkọ wọn. Ọmọ wọn ló wá jẹ Báṣọ̀run Àgbà Akin Erédù Ọ̀rànmíyàn, tí àwọn Ọ̀yọ́ ń rojọ́ tí wọ́n ń sọ káàkiri pé Ọọ̀ni fìyàn kan jẹ Báṣọ̀run Àgbà Akin. Title yẹn ó wà lórí YouTube installation, title family Ọ̀rànmíyàn ni. Ọmọ Ọwá Erédùnmí àná, òun ló jẹ Báṣọ̀run Àgbà Akin Ọ̀rànmíyàn nílé Ifẹ̀. Oyè ilé Ọ̀rànmíyàn ni. Ókè, ẹ ṣé. Onípópó, mò ń bọ̀. Ìyẹn nínú ìwé tí wọ́n kọ, mò ń bọ̀. Onípópó, Alákétu, Ọ̀wá. No, Ọ̀wá was not listed o. Bàbá mi Ọlá, Ọ̀wá ò sí nínú àwọn tó ń list o. Ọ̀wá ò sí níbẹ̀. Ọ̀wá ò sí nínú àwọn list wọn. Ọ̀wá ò sí nínú list wọn. Olówù wà níbẹ̀, Onípópó wà níbẹ̀, Onísàbẹ̀ wà níbẹ̀, Ọ̀ràngún wà níbẹ̀, Ọ̀rànmíyàn, ọba Òbìní ni. Ah, no, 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 you get it right. Ọba Òbìní ni the seventh person, ni the seventh. Kò sólówù nínú list wọn o. Kò sólówù, kò sí, kò sí, kò sí, kò sí, kí lorúkọ ẹ̀, kò sí Ọwá Ìjẹ̀ṣà nínú list wọn. Ọwá Ọbọ̀kún kò sí nínú list wọn. Níbo ló ti wà nínú list wọn? Ògúnfúnminíre, tọ́wọ́ yà sọ pé Ògúnfúnminíre tó jẹ́ ọmọ Odùduwà, kò sí Ògúnfúnminíre nínú list wọn. Kò sí Ògúnfúnminíre ọmọ Odùduwà, Ọlọ́fin Ògúnfúnminíre tó lọ tẹ ìlú Èkó dó, kò sí tó lọ Èkó nínú ìtàn Ifá o. Èkó ti wà ṣáájú àwọn Ògúnfúnminíre o. Ajé Olókun ló tẹ Èkó dó. Ṣùgbọ́n wọ́n máa ń ìlú láyé àtijọ́, ìlú lè tú ọ̀ kí ìlú ti wà kí àwọn kan tó wá padà lọ kán lọ re-establish ẹ̀. Nínú ìtàn Ifá, Ajé Olókun ló tẹ Èkó dó tó wà establish, òun dẹ̀ ló fún lórúkọ. Thank you, Olúwaṣẹ́gun ẹni ìtàn, ẹ ṣé. So kí ni mò ń try láti sọ ni pé mo fẹ́ play fídíò Ajah nìbàdàn, Ajah nìbàdàn, Ajah nìbàdàn. Mò ń bọ̀ o. Ajah nìbàdàn, Ọ̀rọ̀ tó tún wá sọ, in fact, mo wà disappointed. Bí mo fàájà nìbàdàn, ẹ gbọ́ nǹkan tájà nìbàdàn sọ. Ìyẹn ti wà establish bẹ́ẹ̀ yẹn, torí pé ńgbà tó ń sọ pé yàrá kan wà nílé Ifẹ̀ tí káwọn Ọ̀yọ́ wá sọ fún wa, Aláàfin tó ti lọ sífẹ̀ láti 1835, 1835 tó ti dá Ọ̀yọ́ ilẹ̀, Aláàfin tó lọ sífẹ̀ tó dẹ̀ wọnú ìyẹ̀wù yẹn, kó sọ fún wa, a dẹ̀ fẹ́ rí fọ́tò.
Arangunṣẹ́ Aláàfin lọ Ṣàó, wọ́n fẹsẹ̀ kan yànjẹ́bà láti lọ ṣàbẹ̀wò sí ìran Yorùbá. Ìran Yorùbá wá gbógun tì wọ́n. Wọ́n ní bó ló ṣe ṣe ẹ̀kọ́.
Ẹ jọ̀ọ́, ìran Yorùbá wo ló gbógun ti Aláàfin pé Aláàfin ṣe lọ Ṣàwó àbáláàfin ṣe lọ sí Jẹ́bà? Ìran Yorùbá wo ló gbógun ti Aláàfin wípé kí ni reason táláàfin ṣe lọ Ṣàwó àbí táláàfin lọ sí Jẹ́bà? Ṣebí gbogbo wa ń hail Aláàfin pé Aláàfin lọ sí Ṣàwó, Aláàfin lọ Jẹ́bà ni. Nǹkan tá kàn táwọn yẹn kàn sọ ni pé Aláàfin sọ wípé òun àwọn wá ṣe nǹkan nílọrin, òun ò plan láti wá sí Ṣàwó, òun ò dẹ̀ plan wá sí Jẹ́bà. Aláàfin fúnra rẹ̀ ló sọ, torí ẹ̀yin Ọ̀yọ́ yìí, ó dẹ̀ pé ẹ láìkẹ́ máa twist nǹkan. Aláàfin said it pé bóyá sọ èmi Jẹ́bà làláàfin ti sọ̀rọ̀ wípé àwọn ò plan láti wá sí Jẹ́bà o àti Ṣàwó o, àwọn wá ṣe nǹkan nílọrin and he just branch. Làwa wá ń sọ pé wáyé táláàfin ṣe máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé ṣé nǹkan Aláàfin ní láti, kí ló bad fún Aláàfin láti lọ kí àwọn ará Jẹ́bà? Kí ló bad fún Aláàfin láti lọ kí àwọn ará Ṣàwó? Ṣe báwọn èèyàn ẹ̀ ni wọ́n? Ṣé àbáwá làwọn ọ̀bọ Ìlọrin? Ṣáwa lòfo Ìlọrin tá a bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sáláàfin pé kò gba permission? Ẹ gbọ́ nǹkan tájà Ìbàdàn sọ.
Yẹ kọ́ lọ. Mo nígbà pé tó bá ṣe pọ̀ bàkan lọ lọ, ẹ mọ̀ celebrate ẹ̀ sí ni ẹ̀ ní tí ì dákẹ́.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ọọ̀ni ní bàbá Ọọ̀ni ní Àjàǹbàdàn bá òun yẹn pé òun nígbàgbọ́. Ṣe ti rí pé àwọn Ọ̀yọ́ yìí, wọ́n ní envy, wọ́n ní inferiority complex. Problem tó ń ṣàwọn Ọ̀yọ́ nìyẹn, inferiority complex. Ẹ fẹ́ prove relevancy which tó bá jẹ́ pé Ọ̀yọ́ dúró bọ́lọ́hún ṣe kẹyín, dúró sáyè yín, kò sẹ́ni tó máa ta sí yín. Yes, ẹ ti kọ history Ọ̀yọ́ Àtìbà, àwọn ló ń jọlá gbogbo àwọn tó kúrò lọ́yọ́ ilé, gbogbo àwọn tó kúrò lọ́yọ́ ilé tó padà lọ tẹ Ọ̀yọ́, tó lọ tẹ̀lú mídò, kò sẹ́ni tó ń jọlá Ọ̀yọ́ ilé náà. Ọ̀yọ́ Àtìbà nìkan ló ń jọlá Ọ̀yọ́ ilé. Ẹ̀yin náà ń fi ojú Ọ̀yọ́ ilé wò gbogbo àwọn tó kù wọn. Tẹ bá ní ká sọ ń sìn, torí ẹ̀ ń sọ Aláàfin lọ sí ọ̀dọ̀ kí ni orúkọ ẹ̀, Ọlọ́fà. Wọ́n sọ pé ọmọ Ọ̀yọ́ ni Ọlọ́fà Mọ́jọ. Ṣé ọmọ ìlú Àtìbà ni Ọlọ́fà ní Ọlálọmí ti kúrò? Tó bá jẹ́ pé prince Ọ̀yọ́ ni Ọlálọmí, ṣé àti ìlú Àtìbà ni Ọlálọmí ti kúrò? Ṣé ibẹ̀ lọlálọmí ti kúrò? Ṣé kìí ṣe Ọ̀yọ́ ilé lọlálọmí ti kúrò ni? So tó bá fẹ́ wo hierarchy, tá bá ní ká wo history, which means pé throne Ọlọ́fà ó ju ti Ọ̀yọ́, ó ju tọ̀yọ́ yìí lọ, but Ọ̀yọ́ yìí ti kọ history láti make ara wọn ahead, ó dẹ̀ ti jẹ everybody. So ẹ̀yin lẹ ń ṣídìí ara yín síta táwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí ń wo fùrọ̀ yín. Àbí mo parọ́, bàbá mi? Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ní misbehave. Misbehaviour yín òun ló yẹ káwọn èèyàn padà lọ máa wo history pé this is not right with history tá a gbọ́ yìí, history tá a ti tó tán tó ti sọ yìí, nǹkan kan wrong pẹ̀lú ẹ̀. Ìwà yín òun ló fà á. Tó bá tí ì bá ṣe ìwà yín tó kọ̀ zẹ̀, ẹ wò gbà táláàfin fẹ́ jọba, ẹ wò bí everybody ṣe ń dùn, ẹ wò everybody ṣe ń gbá láàfin gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. So ẹ̀yin lẹ cause ẹ̀, ẹ̀yin lẹ, ìwà yín ló fà á. Ó wá ń sọ pé tó bá jẹ́ ọba kan, kò sọ́ba kan tó ń pòwe sí ju bàbá Ọọ̀ni lọ, pé tó bá jóun ló lọ sí Ṣàwó àbí tó bá lọ sí kinní àmàgbé. Níjọ́ tí bàbá Ọọ̀ni lọ sí Ìlọrin, ẹni mélòó ló celebrate ẹ̀? Ẹni mélòó ló ń gbé kiri pé bàbá lọ sí Ìlọrin? Ìgbà tán lọ ṣe kinní nílọrin, ọba Ọọ̀ni gan ó tún ní yunifásitì, Ọ̀jájá yunifásitì, ṣebí Ìlọrin ló wà.
Yorùbá, ẹ̀rù yín mọ̀ bà mí o. Ọba Abímbọ́lá Akeem Owóadé ẹlẹ́wọ̀ ẹ̀tù àkọ́kọ́.
Ẹ̀gbọ́n kan tó sọ, ó lẹ́rù wá ba òun. Àwọn ọ̀bọ Ìlọrin wọ́n ń sọ̀rọ̀ yìí pé Aláàfin ò ní, pé Aláàfin kọjá àyè ẹ̀, pé Aláàfin ò ní right láti wá sí Ṣàó àti Jẹ́bà. Gbogbo wa jáde, a jáde bẹ́ẹ̀ ṣe rò pé ayé ìtọ̀yọ́ tó gbogbo wa kí fún àárí ẹyọ kan nínú gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ìtẹ́pẹ́ra yín lọ́mọ Ọ̀yọ́ yìí tó lè sọ fún àwọn ọ̀bọ Ìlọrin pé kò gba ẹnu wọn. Wọ́n tún ti sọ nǹkan míì sìn, mo sì ń wẹ̀yìn Ọ̀yọ́.
Ká tó fún wọn lésì. Wọ́n tún sọ ń sìn pé ọba Ìlọrin ló nílẹ̀. Mi ò tí ì rí ẹyọ ẹnì kankan nínú yín náà láti lè challenge àwọn ọ̀bọ Ìlọrin. Níwájú ọba Ìlọrin náà ti ń sọ. Ọba Ìlọrin jókòó báyìí, àwọn ọ̀bọ Ìlọrin wọ́n dẹ̀ ń sọ yí pé ọba Ìlọrin ló nílẹ̀. Gbogbo yín lẹ rí fídíò yẹn o, torí tí ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ni mo ṣe post ẹ̀, but mi ò tí ì rí ẹyọ ẹnìkan nínú yín tó ìkan tiẹ̀, ẹnìkan tiẹ̀ comment, ó ní "Silent is the best answer for a fool." Wọ́n ṣe silent ni, but tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ilé Ifẹ̀ ni, ẹ̀ ti ya wèrè sórí. Aláàfin lè fún bàbá Ọọ̀ni ní 48 hours pé kó lọ reverse title Ọ̀kanlọ́mọ Oòduà. Ọ̀kanlọ́mọ Alhaji Sanusi was never, wọn confirm, wọn fún Alhaji Sanusi ní title Ọ̀kanlọ́mọ Yorùbá. Alhaji Sanusi ló fi pé gbogbo wa ní Yorùbá tó ń kọ́. Aláàfin kan rí kinní yẹn lásán. Aláàfin dẹ̀ fún bàbá Ọọ̀ni ní 48 hours ipe kó lọ change kinní yẹn. Alhaji Sanusi wá lọ gbé fídíò 5 years ago, ibi tán ti ń jó Ọ̀kan lọ́mọ Oòduà, ọ̀kan lọ́mọ tímọ́tímọ́ Ọ̀jájá, ọ̀kan lọ́mọ. Bàbá Ọọ̀ni wá fún, nígbà tí bàbá Ọọ̀ni ń ṣe 10 years birthday, bàbá Ọọ̀ni ṣẹ̀ṣẹ̀ wá confirm title yẹn fún Chief Sanusi. Kí n má lọ pè wọ́n lálàájì, ó dẹ̀ pé Christian ni wọ́n. Nígbà tí wọ́n confirm title yẹn fún Chief Sanusi, ṣèbí nígbà tí bàbá ń ṣe 10 years birthday, tó ń ṣe birthday 50th, tó tún ń ṣe 10 years anniversary, ṣèbá Aláàfin ò wá sí kankan bẹ́ẹ̀? Ṣáláàfin wá? Aláàfin didn't attend. Aláàfin ò wá, ṣùgbọ́n Aláàfin lọ sí Ìwó ńgbà tí Olúwo ń ṣe, àbí kò lọ síbẹ̀? Ó lọ síbẹ̀ náà. So ẹ wá ń sọ pé tó bá jẹ́ bàbá Ọọ̀ni, á máa celebrate ẹ̀. Òun sọ ọ, bàbá Ọọ̀ni ló ń pòwe sí, àwa náà ti mọ̀. In fact, ẹ máa gbọ́.
Ẹ̀yin ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ o, ẹ má wẹ̀yìn wo, torí pé borí bá ṣe tó ìní ṣe fọ́ wo lórí. Bápẹ̀rẹ̀ yìí ṣe tó nìyí, tí wọn ò bá sọ̀rọ̀ rẹ̀ tàbí tí wọn ò bá jowú rẹ̀, ó kù díẹ̀ káàtó. Ọ̀jọ̀gbọ́n kan sọ̀rọ̀, àmọ́ mo fẹ́.
Bó kò sẹ́yìn kan tó ń jowú àpèrè Aláàfin. Jẹ́ kí tiẹ̀ sọ fún yín, ṣẹ́rẹ́ yìí Ọ̀yọ́ ẹ̀kọ́ mọ́ pé, let me tell you something, gba Yorùbá nation àti pé, let me tell you something, nǹkan tó change mentality mi nípa Ọ̀yọ́ ni pé ìgbà tí mo, I will keep saying it, àwọn they are Ọ̀yọ́ people, Ọ̀yọ́ ni wọ́n, and they are descendant of Aláàfin Ọládìgbòlù. Wọ́n wà lára àwọn tó jí mi nígbà tí mo sì ń sùn lẹ́sìn àjèjì. Ọmọọba Tóyìn, wọ́n wà ní US. Tọ́ bá ti ń kọ, àwọn gan contest fún post Aláàfin. Tọ́ bá ti ń kọ post báyìí, tọ́ bá ti ń kọ, màá máa wò ó pé kí ni máa yẹn sọ kankan o. Ṣùgbọ́n I keep going back reading his post. He was, ó wà lára àwọn tó jí mi. So gbogbo kinní yẹn ló wá ń change perspective wa nípa Ọ̀yọ́. So àti Aláàfin ò jọ wá lójú ní Ondo State, kò jọ wá lójú. Aláàfin ò jọ, mo parọ́ ni àbí bàbá mi ajé tí wọ́n bí? Aláàfin ò jọ wá lójú, Aláàfin ò jọ wá lójú. Àwa ò rí Aláàfin gẹ́gẹ́ bí bẹ́yìn Ọ̀yọ́ ṣe máa ń sọ pé Aláàfin ancient throne akàtàn, but àwa ò, we are rí as reality lọ́dọ̀ tiwa. Aláàfin ò jọ wá lójú ní Ondo State. Àwọn Èwí, Adó, Olùkàrẹ́ nǹkan yẹn, àwọn yẹn jọ wá lójú ju gbogbo Aláàfin. Àwa ò mọ nípa àti ẹ̀. So débi tá a fẹ́ máa jowú Aláàfin ni mò ń tà láti sọ pé à ń jowú Aláàfin, à ń jowú throne ni o. Aláàfin ò jọ wá lójú, Aláàfin ò nítumọ̀ sí wa. Ìtàn táwa dẹ̀ gbọ́ ni pé Aláàfin máa ń ṣòwò ẹrú, Aláàfin bully, Aláàfin tàwọn èèyàn wa sóko ẹrú. Àwọn tó máa ń sọ lùkúmi, olùkùmi, lùkùmi ní Kúbà, wọn láwọn ará Àkókó tí àwọn Ọ̀yọ́ tà sóko ẹrú, àwọn ló ń sọ lùkùmi ní Kúbà. Torí àwa la máa ń sọ pé lùkùmi. Adé òpórólò ọmọ Ìkàrẹ́lẹ̀, àìjà àìta àìbára ìyìn òdì olùkọ́ ara àìṣe ìyá mọ̀dé, ìyá mọ̀dé o, adé o, ariwo yè ìyá mọ̀dé kólílẹ̀ mámọ́ adé o, ariwo ọmọdé ìlú ìyá mọ̀dé o, adé o, ariwo àgbà ìlú ìyá mọ̀dé o, adé o, ariwo yè. So àní ṣe rí ìwà ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin lẹ lọ tún padà lọ wú gbogbo somebody like me now. Tó yẹ pé ìgbà tá a kéré, wọ́n ti sọ fún wa pé Ọ̀yọ́ o, normal ọba, yes, Normal ọba ni yín. Tó sọ fún wa pé táwọn ará Ọ̀yọ́ bá sọ fún wa pé ilẹ̀ ti mọ́, wọ́n ní ká lọ wò ta bóyá ilẹ̀ ti mọ́ lóòótọ́, pé Ọ̀yọ́ ò ṣe ń trust, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀. So nǹkan tí wọ́n kọ́ tá à ń sọ ni pé Ọ̀yọ́ ò ṣe ń trust o, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ o, pé tí Ọ̀yọ́ bá sọ fún ẹ pé ilẹ̀ ti mọ́ o, lọ wò ta lóòótọ́ bóyá ilẹ̀ ti mọ́ àbí ilẹ̀ ti ṣú, kó tó wà wọ́n pé ilẹ̀ ti mọ́, pé báyìí báyìí làwọn Ọ̀yọ́ ṣe rí, pé báyìí lọ̀yọ́ ṣe rí, wípé Ọ̀yọ́, ìgbà táwọn colonial master dé, Ọ̀yọ́ dìtẹ̀, Ọ̀yọ́ fẹ́ tèkì, Ọ̀yọ́ fẹ́ gba orí, wọ́n fẹ́ gborí lọ́wọ́ Ifẹ̀. So kí là ń tà láti sọ ni pé gbogbo ìtàn yẹn, àwa Ondo State àmọ̀ yín ká àti ẹ̀ kí ló wá fẹ́ mú ká, kí la fẹ́ máa jowú Aláàfin fún? Mi ò kí la fẹ́ máa jowú gbà tí wọ́n kọ́ tájà ń bàdàn sọ ń sìn ni o, wípé gbogbo wa pé ṣe là ń jowú Aláàfin. Kí la fẹ́ máa jowú? Kí la fẹ́ máa jowú lára Aláàfin? Ṣé ipò yẹn, ṣé àwa lẹ̀tọ́ sórí ìtẹ́? Ṣé àwa lẹ̀tọ́ sórí ìtẹ́? Ẹni tó lè jowú Aláàfin òun ni àwọn ẹ̀yin tẹ́ bá jẹ́ bí ẹ̀, bóyá ẹni tó yẹ pé ẹ fi pé ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ síbẹ̀ tí wọ́n fi yín síbẹ̀. Bọ́ àwa, a ò ní ẹ̀tọ́ sórí ìtẹ́ Aláàfin, a lẹ́tọ̀ọ́ síbẹ̀. Even nílé bàbá mi báyìí, bí ilé ọba mo ti wá, mi ò lẹ́tọ̀ọ́, obìnrin ni mí. So kí wá ní tèmi? Obìnrin lèmi. So kí mo wá ṣe kínní? So kí la wá fẹ́, kí ni a fẹ́ máa jowú pé ẹ Aláàfin èèyàn kan jọba nílùú ẹ̀? Àjowú Olówù Kúta, àjowú Olówù, àjowú Ọlọ́wọ̀, àjowú Ọlọ́wọ̀, àjowú Aláké, àjowú Àwùjalẹ̀, àjowú àwọn àwa ṣe pé àjowú Déjì Àkúrẹ́, àjowú Òṣèmàwé. So a jẹ́ pé owó Aláàfin la fẹ́ máa jẹ, kí la fẹ́ máa jowú Aláàfin fún?
Kí gbogbo onílàákàyè kí wọ́n fetí balẹ̀, kí wọ́n gbọ́, torí pé táwa bá ń sọ, ẹ máa sọ pé ọmọ, torí pé àjọ ọmọ Ọ̀yọ́ ni. Inú mi dùn pé ẹni tó sọ̀rọ̀ ìdí ẹnu wọn, bẹ́ẹ̀ bá ti gbọ́, ẹ mọ̀ pé wọn kì í ṣe ọmọ Ọ̀yọ́.
Ẹ torí pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ponú. Mo ti wo fídíò yẹn, ẹnì yẹn ó sọ̀rọ̀ sáwọn Fúlàní pé wọ́n ń pàṣẹ. So gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn, kò sí ẹyọ ẹnìkan títí kan Mọ̀rúfù, kò sí ẹyọ ẹnìkan nínú yín báyìí tó lè sọ fún Ìlọrin. Ṣèbá a gbọ́ nínú ìtàn pé Ìlọrin, Aláàfin gangan, ọba Ọ̀yọ́ ilé, òun ló ń control Ìlọrin tẹ́lẹ̀. Ìlọrin, abẹ́ Ọ̀yọ́ ilé nìlọrin wà. Ìlọrin ní ibi tí àwọn Ọ̀yọ́ ilé ti ń ṣe irin. Òun ìtumọ̀ Ìlọrin nìyẹn. Ìlọrin lẹ́ni tí ìbá ń ṣe àwọn Fúlàní, bóyá Ìlọrin ìbá ti di big company lẹ́ni, tó bá jẹ́ pé wọn kì í vision àwọn ará Ìlọrin, ìyẹn àwọn Álímì, tó bá jẹ́ pé wọn ò bà vision Ọ̀yọ́ jẹ́. Ọ̀yọ́ ilé, kì í ṣe Ọ̀yọ́ yìí o, torí Ọ̀yọ́ yìí ò ní vision. Ọ̀yọ́ ilé yìí ò ní vision, because wáyé pé Ọ̀yọ́ ilé yìí ní vision, wọn ò ní, ó yẹ kí wọ́n padà lọ rebuild Ọ̀yọ́ ilé. Yes, Ọ̀yọ́ ilé yìí kò ní vision. Tó bá yẹ pé Ọ̀yọ́ yìí ní vision ni, a ní lù sí Ìlọrin, a ní lù sí Ìlọrin. Torí pé kí ni bí Ọ̀yọ́ ṣe ròyìn ara wọn pé àwọn làwọn protect gbogbo ilẹ̀, èyí lẹ̀ ń defend wa. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń defend wa, ìlú yín, ẹ lè dúró, ẹ lè defend ìlú yín, ẹ lè defend old Ọ̀yọ́ ilé, ẹ lè defend old Ọ̀yọ́ ilé. Gbogbo èèyàn sá lọ, gbogbo èèyàn sá lọ. So tí a gbà tí Aláàfin dé, tí ẹ̀yin Ọ̀yọ́ ò bá bẹ̀rẹ̀ sí lọ mú àwọn ìwé ìtàn irọ́, kẹ́ máa pe ọ bàbá Ọ̀ọ̀ni ní abọ rẹ̀, ẹ́ tẹ́ ẹ bá pè é lábọ rẹ̀, ẹ sọ pé ọmọ ẹrú ni. Débi tí pásítọ̀ jagunjagun irógọróyè Irọ́labí nígbà yẹn tó ní ọ̀run tán, èyí tó jẹ́ ẹrú Odùduwà tó Odùduwà fún lóyún ní ìyàwó ẹ̀. Ẹ wo àwọn lámbà tí wọ́n kùkù jọ nínú ìwé Samuel Johnson. Wọ́n ní ẹrú tí Odùduwà mú tí wọ́n fẹ́ fi bọ Ọbàtálá, Ọbàtálá tó jẹ́ pé òrìṣà funfun gbòò, òrìṣà funfun gbòò ní Ọbàtálá o. Wọn ò kì í gbé ẹ̀jẹ̀ dé ìdí Ọbàtálá o. Wọn ò ń gbé epo pupa gan, wọn ò ń gbé dé díẹ̀, talk less of ẹ̀jẹ̀. Ọbàtálá yìí ni wọ́n fẹ́ pa odindi èèyàn fún ènìyàn abẹ̀mí, pé nígbà tí wọ́n wá rí póyún ti wà nú ẹ̀. Ìtàn méjì ní Samuel Johnson kọ o. So wọ́n bá save ẹ̀. Another one ni pé Odùduwà fẹ́ fi ẹrú yẹn, ó fẹ́ fi bọ Ọbàtálá. So ìgbà tí Odùduwà fẹ́ fi ẹrú yẹn bọ Ọbàtálá, Odùduwà wá bá ẹrú yẹn sùn, ó wá fún lóyún.
So ẹrú tó wá fún lóyún yẹn ló wá padà bọ̀. Nínú history, màmá Aláàfin Àtìbà ẹrú ni. So ẹni tó bá jọmọ ẹrú, ẹrú ò dẹ̀ kì í ṣe èébú, ẹrú kì í ṣe èébú. Bẹ́ẹ̀ wọ́n cause everything, but they don't want to accept páwọn làwọn cause ẹ̀. Nǹkan tó máa ń ṣe wọ́n ni pé ṣe rá àwọn Ọ̀yọ́, wọ́n dàbí àwọn Muslim. Ṣe mọ̀ pé àtọdún táwọn Muslim tó ti ń sọ, tó ti ń pe ìṣẹ̀ṣe ní àràmù, tó ti ń pe kinní, ìjọ tẹ bá jáde fún wọn báyìí, ọdún mélòó ni MS Bàbá àti Olówó Èkó bẹ̀rẹ̀ báyìí àti Tani Ọlọ́run, tí wọ́n lọ gbé Tani Ọlọ́run, tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ṣóòkiri, tó ń sọ pé àwọn MS Bàbá ló ń dà lúrú bọ̀? Láti ìgbà táwọn bàbá tí wọ́n ti ń da ìlú rú, tí wọ́n re-indoctrinate àwọn èèyàn against heritage wọn, àwọn ò dà lúrú. Ẹni bàbá òní ò lè jẹ Southern Traditional Council, ẹ nítorí pé bàbá ti yín àti Sultan of Sokoto ló sign ní treaty. Ṣé treaty náà ló sign àbí pé Northern Protectorate, Southern Protectorate, wípé bàbá wọn ló sign ẹ̀. Ìgbà tí Aláàfin lọ sọ́dọ̀ Sultan of Sokoto náà, ìtàn rádaràda tí ò make sense òun lẹ lọ sọ ń bẹ̀. Ìtàn Southern Protectorate, Northern Protectorate tí ò make sense òun lẹ lọ sọ ń bẹ̀. So tẹ bá wá lọ, tẹ ẹ ṣe nǹkan, tẹ dẹ̀ expect káwọn èèyàn dákẹ́ kó máa wò yín, báwo làwọn èèyàn ṣe fẹ́ dákẹ́ kó máa wò yín? Àwọn èèyàn lè dákẹ́ kó máa wò yín náà. Kí ni ta ló sọ pé to every action there is always a reaction? Ṣé Isaac Newton law of motion ni? To every action there is always a reaction. So when ẹ take action, ẹ fẹ́ reaction. Àbí bàbá mi, ẹ take action, orú tẹ̀ sí ń kùn mí báyìí. Ẹ take action, ẹ fẹ́ reaction. So Ajàmbàdàn, mi ò mọ̀ pé o ní inferiority complex o. Ọlọ́run, mi ò mọ̀ pé o ní inferiority complex. Èmi tó yẹ pé mo láì Ajàmbàdàn, ta ló máa ń wo bájà? Ẹ mọ comedy Ajàmbàdàn tó bá ṣe gate man, á ó máa mọ security man ní í ṣe láyé o. Ah, ó good gan, very tó bá he's a good, very good actor. Ọ̀rúnmìlà said it first. Okay. Ajàmbàdàn good. Tẹni tó bá wo, tẹni tó tẹ bá tájàmbàdàn bá ṣe àwọn nǹkan tó bro yẹn mọ̀ pé role tó máa ń play, bí kò ṣe security àbí kò ṣe house boy, ó dẹ̀ mọ̀. Ah, ó good ní àwọn roles yẹn, ó mọ̀ ọ́ ṣe gan. Mi wá mọ̀ pé bó ṣe mọ fíìmù ṣe yẹn, mi mọ̀ pé ó ní inferiority complex, because gbogbo ọ̀rọ̀ tó sọ, inferiority complex lèmi rí sí, because kò sí ẹni mélòó ló jáde tó bẹ̀rẹ̀ sí í condemn Aláàfin pé kìíní, pé Aláàfin lọ sí Jẹ́bà. Kò sẹ́ni tó condemn Aláàfin pé Aláàfin lọ sí Jẹ́bà. Kò sẹ́ni tó condemn Aláàfin pé Aláàfin lọ sí Jẹ́bà. Pé ṣùgbọ́n tó bá jẹ́ bàbá Ọ̀ọ̀ni ló lọ, gbogbo àwọn máa hail ẹ̀. Ṣe rí pé Ajàmbàdàn ní inferiority complex? Ìgbà tó wá parí fídíò yẹn tán, nínú fídíò yẹn, o wá lè bú ọ̀bọ Ìlọrin, o ò lè sọ fún àwọn ìbọn Ìlọrin pé Aláàfin ò kì í ṣe ẹgbẹ́ emir. Number one, ìtàn Ìlọrin kò rújú. Àwọn ọmọ àwọn Ọ̀yọ́ ilé ló tẹ Ìlọrin dó. Ara Ọ̀yọ́ ilé nìlọrin. Ìlọrin dàbí factory camp, war camp, ibi tí wọ́n ti ń train àwọn ọmọ ogun Ọ̀yọ́. Tó dẹ̀ pé abẹ́ ọba Ọ̀yọ́ ilé gangan gan nìlọrin wà. Ní ìmà sí lórí YouTube o, àfi tí báyìí ṣẹ̀fẹ́ lọ máa kó ẹrù fídíò sórí YouTube mi kí n máa post ẹ̀. Bó tẹ̀ ń wò bóyá kí n máa lọ ṣe live lórí YouTube báyìí, torí òṣì tó ń ṣe lórí Facebook yìí. Abẹ́ ọba Ọ̀yọ́ nìlọrin wà, ìyẹn Ọ̀yọ́ ilé straight. Ọba Ọ̀yọ́ ni ọba Ìlọrin. Ṣùgbọ́n lè ní Emir, chief tenant, wọ́n sọ pé àwọn làwọn ní gbogbo, wọ́n sì sọ pé àwọn làwọn tún ní gbogbo ilẹ̀ Kwara báyìí. That's why táwa ọmọ ọkọ gbọ́dọ̀ dá wọn lóhùn. Oníbàárà wọn ń bò lè ń bọ̀ ṣẹ̀kẹ̀tẹ̀ ṣègidì wọn ó ń ṣe ṣé ṣìgìdì ń ṣe bí ọ̀rá náà máa ń sọ, báwọn náà ṣe máa ṣàkí wọn ń ṣe bí ọ̀rá. Ṣàkí wọn ó ń ṣe bí ọ̀rá. Kò tí ì sí ẹyọ ẹnìkan. The next thing tí mo máa rí ni pé wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá Ọ̀nìrìṣà. Fídíò tán lọ gbé gan, Olúwo tún sọnù fídíò yẹn pé òun ju adé òun ó ju ti Ọ̀yọ́ lọ. Ìyẹn Olúwo tó.
Tí ò bá ṣe pé àìfi ọpọlọ ṣe nǹkan, àwọn tó ń sọ̀rọ̀ jáde yìí láti ìlú Ọ̀yọ́ tí wọ́n sọ pé yàrá kan wà ní Ilé Ifẹ̀ tí ò sẹ́ni tó ń wọbẹ̀.
Àfàláàfin nìkan.
Wípé Aláàfin nìkan ló ń wọbẹ̀. Ṣe rí i pé ọpọlọ wọn ò ṣiṣẹ́? Kí dẹ̀ nìdí tí mo fi ní pé ọpọlọ wọn ò ṣiṣẹ́ ní? Ní 1835 ni wọ́n tẹ Ọ̀yọ́ Àtìbà, tó jẹ́ pé Àtìbà gangan gan ó dalẹ̀ Aláàfin tó wà ńbẹ̀ nígbà yẹn, Olúewu. Nígbà tó dẹ̀ máa fi lọ síbẹ̀ yẹn, àgọ́ náà pé bẹ̀ Àgọ́dọ̀yọ́. Kì í ṣe pé wọ́n tẹbẹ̀ pé a fẹ́ lọ tẹ Ọ̀yọ́, àgọ́ wọ́n pàgọ́ sí
No, ìlú yẹn gangan náà ló ti ń jẹ́ àgọ́ kí wọ́n tó débẹ̀.
Àgọ́ ni, Àgọ́ Ọ̀jà ni ìlú yẹn ń jẹ́. So àwọn wá wà ńbẹ̀, wọ́n wá ní, ah, ok, àgọ́ tiwa náà máa jẹ́ àgọ́ tọ̀yọ́. Ṣe mọ̀ àgọ́ Ọ̀já àti àgọ́ Ọ̀yọ́? So àwọn àgọ́ yẹn ni wọ́n wà ńbẹ̀. Àwọn náà lọ mú ilẹ̀ ti àwọn àgọ́ Ọ̀já. Now, ní 1838 ni wọ́n wá fi Àtìbà wọ́n fi jẹ Aláàfin. Àwọn balógun Olúyọ̀lé àti Kùrúnmí Ìjàyè, àwọn méjì yẹn, Kùrúnmí Ìjàyè ti Ìjàyè, òun ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Balógun Olúyọ̀lé, òun ní Olúnlọ́yọ̀, Olúyọ̀lé, òun wà ní Ìbàdàn, ó wà lára àwọn jagunjagun tó ń di ilé mú ní Ìbàdàn. Ṣé ẹ mọ̀ pé Lágelú òun ló tẹ Ìbàdàn kó tó tó àkókò àwọn Máyẹ̀? Ilé Ifẹ̀ ni gbogbo wọn ti wá. Ìgbà tí wàhálà ṣẹlẹ̀ ní Ìlọrin àti Ọ̀yọ́ ilé ní ìgbà yẹn, òun ló fà á tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ṣe ṣẹ́rí, tó ń ṣẹ́rí padà sí apá àṣàlẹ̀ ń bí. Ìjà àwọn Òwu tí Ifẹ̀ tí wọ́n lọ bá àwọn Òwu jà àti ìjà yẹn àwọn Ìjẹ̀bú, àwọn jagunjagun Ìjẹ̀bú àtòwu. Later on làwọn Ọ̀yọ́ refugee tó wá láti Ìlọrin àtọ̀yọ́ ilé ńgbà náà ṣẹ̀ wá join wọn. Wọ́n ti fẹ́ jagun yẹn gan tán káwọn Ọ̀yọ́ yẹn kan tó ṣe kí ni kan tó darapọ̀ mọ́ wọn. So gbogbo ilẹ̀ Ìbàdàn tẹ́ ẹ̀ wò yẹn, ibi tí Ẹ̀gbá tó Ẹ̀gbá ló ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ńbẹ̀. Àwọn Òwu náà wọ́n múlé síbẹ̀ títí dè ní yìí. Tẹ́ bá sì lọ síbẹ̀, sì máa rí ibi tó ń pè ní.
Àkókò pọ̀ ńbàdàn, wọ́n máa ń sọ pé àwọn Àkókò pọ̀ ńbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Àkókò pọ̀ ńbàdàn nígbà táwọn Àkókò tó lọ jagun nìbàdàn, wọ́n pọ̀ ńbàdàn gan tó tẹ̀ sẹ́tù síbàdàn lẹ́ni. Àwọn Àkókò máa ń sọ pé Àkókò pọ̀ ńbàdàn gan.
Pè ní Ìdó lẹ́ni, àwọn Gbàgùrà, àwọn gangan náà ní Ìdó yẹn bó ṣe fẹ̀ tó yẹ, tí ó jẹ́ Ìdó Local Government up to today. Àwọn tí òkè ọ̀nà náà wọ́n níbi tiwọn, ṣùgbọ́n ká má bàa rọ̀gùn, gbogbo àkókò yìí Ìbàdàn ní agbára débi wípé nígbà tí Òwu tówu ti wólẹ̀ báyìí, ṣe mọ̀ pé àwọn Ìbàdàn ló take over. So ẹ wá wo Ọ̀yọ́ Àtìbà tó jẹ́ pé ìlú tó ń ṣẹ̀ ń tẹ̀dó ńgbà tó jẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, Kùrúnmí Ìjàyè àti Balógun kínní ló gbé wọn ró. Báwo ni wọ́n lọ sílé Ifẹ̀ kan lọ sọ pé ìlú kan gbogbo wọn náà ń wárí fún Ọọ̀ni? Gbogbo àwọn Aláàfin tó jẹ ní Ọ̀yọ́ ilé pátápátá náà máa ń sọ pé Ilé Ifẹ̀ ni bàbá wọn wà o.
Lóòótọ́ àwọn jẹ́ alágbára o, wọ́n dẹ̀ ń jagun o, ṣùgbọ́n bàbá gangan gan, Ilé Ifẹ̀ làwọn ti wá, Ọọ̀ni dẹ̀ ni olórí ọba. Even ní 1903, nígbà tí ìjà ọ̀rọ̀ adé ṣẹ̀ṣẹ̀.
Ẹ sọ̀rọ̀ lọ, ẹ ṣe ẹ sọ̀rọ̀ lọ síbi tí mo fẹ́ gangan báyìí. Ẹ pé kí ni pé Aláàfin nìkan ló ń wọ ibì kan ni mo fẹ́ kẹ́ bá mi analyze, pé Aláàfin nìkan ló ń wọ yẹ̀wù kan nífẹ̀ẹ́.
Aláàfin nìkan ló ń wọ ibì kan. Ẹ jọ, nǹkan tí mo fẹ́ sọ lórí ìyẹn ni pé Aláàfin mélòó ló ti lọ sí Ilé Ifẹ̀ tó tiẹ̀ ti lọ wọ ibì kankan láti ìgbà tí wọ́n ti dá Àgọ́dọ̀yọ́ sílẹ̀? Aláàfin mélòó ló tiẹ̀ ti wá sí Ilé Ifẹ̀ tó sọ pé ọ̀pá àdá Ògún tó yẹ kó máa gbà, idà Ògún tó yẹ kó, orò tó yẹ kó lọ máa ṣe nídìí ọ̀pá Ọ̀rànmíyàn, Aláàfin mélòó ló ti lọ síbẹ̀ tó ti lọ ṣe? Ẹbí Ọ̀rànmíyàn tó jẹ́ àwọn Erédùnmí tí wọ́n wà ní Ilé Ifẹ̀, àwọn Aláàfin mélòó ni wọ́n lọ síbẹ̀ tó ń lọ ń ṣe orò tó yẹ kán ṣe? Ògún tó tún jẹ́ bàbá Aláàfin, ǹjẹ́ kò yẹ kán kọ́lé Ògún sí Ọ̀yọ́, Àgọ́dọ̀yọ́ yẹ ní Ọ̀yọ́ Àtìbà? Ṣé kò yẹ kán ní nǹkan ńlá kán máa ṣe nípa Ògún? Ṣé ó yẹ kí àwọn Aláàfin, ṣé ó yẹ kán máa pa ọdún ọlọ́jọ́ jẹ? Aláàfin mélòó lẹ rí tó ti wá sí Ilé Ifẹ̀ tó sọ pé
Mi ì gbọ́ ní history rí pé bóyá láyé àwọn Àólẹ̀ o, ṣùgbọ́n òótọ́ lọ̀rọ̀ bàbá mi, mi ò gbàjúre yẹn. Ṣé kò yẹ kó jẹ́ pé àwọn gan ló yẹ kán jọ máa ké gbàjúre?
Àwọn gan ló yẹ kán jọ máa ké gbàjúre.
Tó jẹ́ pé àwọn Ọ̀rànmíyàn ló máa sọ date tí Erédùnmí tí ò bá ké gbàjúre, wọn ò lè ṣọdún ọlọ́jọ́ níbi tí ọdún yẹn wà sacred tó.
Exactly. So gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ filẹ̀, ẹ ṣe. Ẹ wá gbé, ẹ mọ nǹkan tó ń ṣe àwọn bloggers tó ń kọ kátikàti kiri, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lọ́pọlọ, torí tẹ́ ẹ bá sọ ìtàn, ẹ wo bàbá Olúfọ́n tó wá sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ọmọ kéékèèké tó mọ nǹkan kan, wọ́n kàn máa ṣẹnu ṣọ́kọ̀ṣọ́kọ̀. So ṣẹ̀dẹ̀ rí ìwé Samuel Johnson tí wọ́n ń gbé kiri? Ṣe mọ̀ pé ìwé yẹn gan, mo rí tẹ́ ẹ sọ nǹkan kan pé wọ́n ní ìwé yẹn sọ̀rọ̀ nípa Aláàfin Adéníran tí wọ́n rọ̀ lóyè yẹn tó lékún òǹlù. Mo wá rò pé báwo ni ìwé yẹn ṣe fẹ́ sọ̀rọ̀ nípa nígbà tó yẹ pé ìwé yẹn gan, wọ́n ti print ẹ̀ jáde ní around 1907 kan náà print ìwé yẹn jáde yẹn àbí there about. So ẹni tó kọ̀wé gan, Samuel Johnson gan, ó ti kú. Brother àbúrò ẹ̀ Jeremiah, ìyẹn ló kó oríṣiríṣi àwọn nǹkan tó bá lẹ̀ tó kó jọ. Òun gan, èyí ẹ̀ tó kú lọ print ìwé jáde. Manuscript ìwé tí ó wà lọ́wọ́ Samuel Johnson gan, wọ́n àwọn British printer tó gbé fún wọn ló sọnù lọ́wọ́ wọn, títí dè ní yìí wọn ò rí. So ìwé tí wọ́n kọ jáde tó kọ Samuel Johnson sí, ràlẹ̀ràlẹ̀ ní nǹkan tán kó jọ síbẹ̀. Tẹ́ bá kà á, ẹ máa rí àwọn nǹkan kan dìmú, ṣùgbọ́n àìmọye nǹkan ló jẹ́ pé torí àwọn gan sọ, tẹ́ bá lọ wòwe yẹn, wọ́n máa sọ fún yín pé ìwé yìí, ọ̀rọ̀ táwọn gbọ́ ni wọ́n kọ lẹ̀, wọ́n ò lọ ṣèwádìí nílé Ifẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bọ̀bọ̀ kan báyìí. Mo gbọ́ lórí péjì bọ̀bọ̀ kan pé ó ní page 1 2, ó ní kí ló dé tán ṣe máa ń sọ page 3? Ó ní page 3, Samuel Johnson sọ pé gbogbo ìtàn tóun fẹ́ sọ ń bìbà yìí o nípa Ifẹ̀ o, òun ò sọ pé bó ṣe rí nìyẹn o, nǹkan tóun táwọn ará Ọ̀yọ́ sọ fún un lòun sọ.
Tó ń ṣe so it shows yìí pé wọn ò mọ nǹkan kan.
Wọ́n ló tún kọ síbẹ̀ gan pé we cannot trace our history to the Arab people. Ó kọ síbẹ̀.
To Arab.
But ẹ wá wo bọ́n ṣe wá play upon our intelligence, tó dẹ̀ jẹ́ pé ìyẹn wọn ò wá wọn gbogbo part one, part three yẹn, wọn ò kọ́ wa níyẹn. Part one tó ń sọ pé wọ́n lé wọn ní Mẹ́kà nìkan náà bẹ̀rẹ̀ sí ní kọ́ wa.
Kò sí nǹkan tó ń jẹ́ Mẹ́kà. Even gbogbo Mẹ́kà tó kọ yẹn, òfò òfò, omi ọbẹ̀ ni. Báwo ni ìran ní àwa tá a jẹ́ ọmọ Irúnmọlẹ̀ la ṣe máa wá ní Mọ́kà? Ṣé wọ́n mọ story Mọ́kà gan? Tá a bá fún wọn story Mọ́kà, wọ́n máa fìdí rẹmi. So ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀sìn ló wà lọ́pọlọ wọn, ló wà affect wọn tí ẹ̀dẹ̀ mọ̀ ẹ̀ tó bá ti.
Ṣe é mọ̀ pé torí programming, gẹ́gẹ́ bí ìyàwó ṣe máa ń sọ, ṣe ní torí programming yẹn, ṣe ní tí ẹ̀ bá ti fẹ́ parọ́, irọ́ yẹn ló mú gbogbo ẹ̀ wá bàjẹ́ pátápátá.
Irọ́ tó ń fẹ́ tó ń mú tó ń gbé mọ́ni láti centuries yẹn, irọ́ yẹn gangan tó fẹ́ fi reprogramming yẹn, òun ló mú tí wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe ju pé òótọ́ dẹ̀ wà ńbẹ̀ tó wà ìdípé síbẹ̀, ṣùgbọ́n lórí irọ́ tó fẹ́ pa náà ni pé òkè Mọ́kà Mẹ́kà ní lọ́gbọ́n síbo.
Mọ́kà bíi ti báwo?
Ṣebí irọ́ yẹn náà, irọ́ reprogramming yẹn náà ni. Òun ni Àwùjalẹ̀ ṣe ronú títí tí Àwùjalẹ̀ tó tún ó tún sọ̀tọ̀ pé ó ní Olú Ìwà. Ẹjọ́, báwo ni Olú Ìwà, báwo ló ṣe máa jẹ́ Sudan? Ṣọ́njẹ́ orúkọ yẹn Sudan ni?
Wọ́n ń jẹ́ orúkọ yẹn ní Sudan náà.
Àwùjalẹ̀ wá ní pé ìgbà tí Olú Ìwà dé, ó dé sílé Ifẹ̀, ó wá fẹ́ ọmọ Odùduwà. Ẹ́.
Rárá, ìwọ̀n ọ̀gẹ́ wọn understand history yẹn dáadáa yìí pé àwọn.
No, Olú Ìwà wá fẹ́ obìnrin ní Ifẹ̀. Ìgbà tó wá fẹ́ obìnrin nílé Ifẹ̀, ọmọbìnrin tó wá, ọmọ tó wá bí, ọmọ Olú Ìwà, ó wá fẹ́ ọmọ Odùduwà, ó wá bí Ọbàntà. Nǹkan tí Àwùjalẹ̀ sọ nìyẹn náà.
Ẹ story pé Olú Ìwà tí wọ́n ń sọ, ìran Bàtálá, Olú Ìwà yẹn ò kì í ṣe Sudan ló ti wá.
No, a mọ̀ pé kò wá láti Sudan, pé nǹkan a kàn ń sọ pé nǹkan tí Islam create fún wa ni.
Tó create fún wọn nìyẹn.
Yes, nǹkan tí Islam create ni. Ẹ mọ̀ pé ọjọ́ kan gbà táwùjalẹ̀ pass away, tí Labib Lágbàjì tó sọ pé àwọn àtàwọn Àwùjalẹ̀, àwọn jọ wá láti Sudan ni, pé Àgbàjì tí wọ́n máa ń pè ní Ìlọrin yẹn, wípé ibi táwọn ti kúrò ní Sudan ló ń jẹ́ Àgbàjì, pé ṣùgbọ́n táwọn bàbá wọn wá dé Ìlọrin, wọ́n wá ń pe ibi tí wọ́n dé sí Lágbàjì.
Irọ́ pọ̀, irọ́ pọ̀. Gbòòròwó, Gbòòròwó, Gbòòròwó lorúkọ ìyá Ògbórògàndà. Ògbórògàndà ni ó lọ ni wọ́n sọ yẹn. Ògbórògàndà tó dẹ̀ ń sọ, ọmọ Oòduà ní, so ọmọ Olúìwà ní Gbòòròwó yẹn. Olúìwà tá a dẹ̀ ń sọ kì í ṣe pé ó wá láti Sudan. So àìmọ̀ ìtàn, ṣé mọ̀ pé ní Ìjẹ̀bú gan, Ṣùngbó Erédò ó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́ kó tiẹ̀ tó di pé Lérè Ọlá tí à ń sọ pé Lérè Ọlá wá take over ní.
Àní ká máa dúpẹ́ lọ́wọ́ technology. Ṣe àwọn pé Ṣùgbọ́n Erédò bíi 8,900 náà pé sí, ṣùgbọ́n ní ìyàwó Solomon, ìbí ìyàwó King Solomon náà pé Ṣùgbọ́n Erédò.
Àwọn kan sọ pé ta ló ń jẹ́ King Solomon? Àwọn Ṣùgbọ́n Erédò ju gbogbo àwọn King Solomon.
Òun náà là ń sọ sẹ́ẹ̀. Wọ́n wá lọ kọ kéwú síbẹ̀ yẹn, wọ́n wá lọ kọ kéwú sí.
Kéwú sí inú Ṣùgbọ́n Erédò sọ wọ́n ní láti lọ wó kéwú yẹn sígbó because kò ní ìtumọ̀.
Ṣe àwọn pé Ṣùgbọ́n Erédò yẹn,
Erédò ó wà lára monument, ó wà lára ibi tó jẹ́ pé ó ti wà láti ìgbà ìwáṣẹ̀.
Obìnrin ò gbọdọ̀ débẹ̀ o. Tóbìnrin bá débẹ̀, obìnrin yẹn máa kú o. Obìnrin ò wọbẹ̀ o, obìnrin ò lè wọbẹ̀ o. Then number two, wọ́n ní òyìnbó kan wá, wọ́n wá sọ fún òyìnbó yẹn pé wọ́n ń gbájá débì báyìí. Bó ṣe gbájá ìwọ̀bẹ̀, ajá yẹn kú. Mo ti rí fídíò rí, tẹ́ ẹ bá wọṣọ funfun, kẹ́ ẹ máa yí nínú ilẹ̀ nínú Ṣùgbọ́n Erédò yẹn, aṣọ yẹn ò ní dọ̀tí o.
So kéwú tó lọ kọ síbẹ̀ kọ́kọ́ lọ jù sí gbóná. Ṣùgbọ́n Erédò, ibi tí àwọn Ìjẹ̀bú gan kọ́ Ìjẹ̀bú tó yẹ pé wọ́n wà, ẹ̀rí òkè ńlá yẹn bó ṣe ga tó.
Ah, wọ́n ní kò sí irú òkè yẹn, kíní wall yẹn tó wà ní Ṣùgbọ́n Erédò yẹn, wọ́n ní kò sí irú ẹ̀ lágbàáyé o. A ní nǹkan gan nílẹ̀ wa o.
A ní nǹkan.
Wọ́n ní kò sí irú wall yẹn tó dẹ̀ Ṣùgbọ́n Erédò ló dẹ̀ kọ́ wall yẹn láyé àtijọ́. Obìnrin bí ọkùnrin ni. Nígbà tó máa interview ẹni tó ń ṣọ́, ó ní pé tó bá fẹ́ lọ sí Mecca pẹ̀lú àwọn ọmọ yẹn nígbà tó ń fẹ́ Solomon, pé ó máa ń fly ni, pé òun àti àwọn ọmọọṣẹ́ ẹ̀ wọ́n máa fly lọ, wọ́n máa fò. Tó bá fò, ẹni tó wọ́n tó tọ́jú Ṣùgbọ́n Erédò yẹn ni o, ní pé tí ìyá yẹn, wọ́n ní pé tí ìyá yẹn, tí ìyá yẹn àtàwọn ẹrú ẹ̀ wọ́n bá ti fẹ́ lọ́dọ̀ King Solomon, wọ́n wá sọ pé, ẹ máa gbọ́, wọ́n wá sọ pé ó bímọ, wọ́n ní ó bímọ, wọ́n ní ó bímọ, wọ́n ní ọkọ tó kọ́kọ́ fẹ́, wọ́n ní ọ̀lẹ́yọ̀ lọ́kọ tó kọ́kọ́ fẹ́ ń jẹ́. So ọmọ tó wá bí fún King Solomon. So Àwùjalẹ̀ àná wá ń claim wípé àwọn ní lineage ọmọ tí wọ́n bí fún King Solomon. Bọ̀bọ́ kan wà lórí kinní, ó máa ń kí gan báyìí, aláwọn ní lineage ọmọ tí Ṣùgbọ́n Erédò bí fún King Solomon. Ṣùgbọ́n ìgbà tí àwọn archaeologist wá,
Ó wà younger sí gbogbo story.
Àní archaeologist, Ṣùgbọ́n Erédò gan ju Abraham tó jẹ́ bàbá ńlá wọn.
Òun ni mò ń sọ náà.
Aláwọn ọmọ Ìjẹ̀bú sọ pé wọ́n ní pé àwọn nírọ́, wọ́n ní pé wọ́n láwọn nǹkan tó òyìnbó yẹn ṣe ò dáa, pé òyìnbó yẹn ń purọ́ ni, Wọ́n fẹ́ reduce history. Báwo ni ibẹ̀ ṣe máa ju 8,900 years ní Ṣùgbẹ́rẹ́dò? So Abraham 6,000 years, Abraham jẹ́ 6,000. So ṣé Ṣùgbẹ́rẹ́dò yẹn after Solomon bíi 3,500 years, ẹ yọ 3,500 kúrò ní 8,000, bíi 9,000, 6,000 years.
Níbi tó wà Ó dàbí ìlú ńlá kan ní nígbà yẹn tó yẹ pé ìjọba bẹ́ẹ̀ fẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni.
Táwọn èèyàn lọ tó ń bọ̀.
Ah, ẹ mọ̀ pé tá a bá ń ka fá, ẹ mọ̀ pé àwọn bàbá ti láwọn civilization tó big rí tó padà collapse.
Bẹ́ẹ̀ ni, tó big, tó gbára.
Àwọn wọ́n ti sọ̀tàn Àkókó nínú fárí Ìkàrẹ́ yẹn gan bó ṣe wà.
Kẹ́ máa sọ nípa ẹ̀sùn ní Èkìtì ńsìn báyìí, empire ni ní ayé
Àwọn civilization tó ti big.
Empire ni.
Mi tiẹ̀ fẹ́, I hate that word empire, but I prefer civilization, very big civilization.
No, ó yé mi, civilization, yes na mo kàn ń sọ ní pé it's a very big and massive kingdom.
Yeah, civilization tó jẹ́ pé àwọn bàbá wa, because according to what they said, nígbà tí ojú ṣì kó tó di pé òyìnbó dé, wọ́n ní àwọn bàbá wa máa ń kọ́ ilé tó máa ń ní fence. Wọ́n ìlú tó máa ń create, ó máa ní odi. Ẹ mọ̀ pé several Ifẹ̀ gan, Ifá máa ń sọ pé wọ́n máa mọ odi yíká pé ìgbà tó òde Ògún ń bọ̀ tó dé odi ìlú.
Ní Benin, ṣùgbọ́n Erédò sì wà owó dà ju gbogbo kó tó di pé àwọn Benin lálàá pé wọ́n fẹ́ ṣe ẹ̀kọ́ náà ni wọ́n kọ́ látọ̀dọ̀.
Ṣùgbọ́n máa dàbí bí agboolé ni, àbí bí agboolé ni ẹ̀.
Kí ẹ sọ?
Mo ló máa dàbí agboolé ni ẹ̀ tó bá mú odi yí ilé ká bí ó máa
No, wọ́n máa ń mọ odi ìlú.
Wọ́n máa ń mọ odi yẹn, wọ́n á lọ mọ́ káàkiri gbogbo ìlú.
Wọ́n máa ń mọ odi ìlú ni.
Bí irú, ká sọ pé bí irú Ìbàdàn ṣe wà yẹn sìn báyìí, wọ́n á mọ odi lọ sí gbogbo ibi tí wọ́n kọ́lé dé. Odi yẹn máa yí gbogbo ẹ̀ round. Á wá ní gate ní ibì kan, ibẹ̀ ni wọ́n máa
Tẹ́wọ̀n bá ìtàn bá ń pa àtàn ancient Ifẹ̀, ẹ máa gbọ́ tó ń kì í pé Ifẹ̀, ancient Ifẹ̀ ní gate. Ṣe rí bí Ọ̀ṣun Òṣogbo ṣe rí yẹn? Ṣe rí pé Ọ̀ṣun Òṣogbo ń sìn, ó ní gate ní ancient? Ẹ bá wo Ọ̀ṣun, bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ṣe máa ń build ìlú láyé àtijọ́.
Tí wọ́n máa ń protect community wọn mọ̀.
Àwọn Fúlàní ni wọ́n ló wó gbogbo odi ìlú wa o. Àwọn Fúlàní ló wó. Fúlàní ti ṣe wá lọ́ṣẹ́ tó pọ̀ o. Àwọn ló ṣe àwọn wó odi o.
Ìyá mi, kí ló dé táwọn Ọ̀yọ́ dákẹ́? Even àwa là ń bínú tá à ń ṣe. Àwọn Fúlàní bú baba ńlá wọn, wọ́n bú pọ̀nrípọ̀n gbá Aláàfin, wọ́n ṣe inú dẹ̀ ń bí wa. Ọ̀yọ́ ò sọ há báyìí.
Òun náà ni mò ń sọ.
Mí lójú fún
Mo ní even fídíò tí mo fẹ́ ṣe fún àwọn ọ̀bọ Ìlọrin gan-an, mo sì ń ní sùn pé tá a bá ní ká máa wò wọ́n, tá a bá ń wo àwọn àtàwọn, wọ́n máa padà gbé sàrà wọn kọjá ibi tá a gbé dé. But àwọn Ọ̀yọ́ ò tó bẹ́ẹ̀ láti lè fèsì Ìlọrin. Wọn ò tó bẹ́ẹ̀ láti lè sọ fún àwọn ọ̀bọ Ìlọrin pé gbóró gbá lẹ́nu yín. Mi ò rẹ́nu ẹnìkan lọ́yọ̀ọ́ báyìí tó lè sọ pé
Ibi tó bá ti yẹ kán ti sọ̀rọ̀, wọ́n á ní silence is the best answer, but ẹ fẹ́ máa bú orírun yín, ṣé ọmọ àlè ní yín ni?
Ọmọ àlè ni wọ́n o.
Àwọn wèrè ń bú yín, ẹ lè bú wọn, ẹ wá fẹ́ máa ba orírun yín jẹ́.
Àbọrúbọyè bàbá mi Táyọ̀ Ṣòdì, ọmọ àlè ni wọ́n. Ẹni tó bá fẹ́ convince mi pé ọmọ Ọ̀rànmíyàn lòun, kó lọ sílé Ifẹ̀.
Ọmọ àlè Àwa máa bú pọ̀rípọ̀ gbá ẹni ọmọ Fúlàní tó bá wá bú ọba wa tó ṣe àtúnjà fáláàfin, ẹ̀yin wá dúró bí ọ̀dẹ̀, ẹ̀ wá ń wò, ṣẹ́ ya wèrè ni?
Ojú gbà mí tì.
Ojú gbà mí tì, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀kúra yín ní
àwọn ọmọ tí wọ́n lè dá wọn lóhùn.
Ẹ lè dáhùn, ẹ lè fọ́.
Àwọn Fúlàní tí wọ́n já mọ́ nǹkan kan.
Tó bá yá, ẹ máa wá lé ẹlẹ́ẹ̀sọ̀rọ̀ ẹ sọ
Ṣùgbọ́n ẹ lè rí olórí ayé fín, ẹ lè rí olórí ayé fín, ẹ lè rí olórí ayé fín. Olórí ayé yẹn ni ẹgbẹ́ yín tẹ́ lè máa fi wọ́lẹ̀.
Olórí ayé lẹ fẹ́ rí Aláàfin ló fẹ́ control gbogbo ilẹ̀ Ìlọrin tẹ́lẹ̀, because even Àfọ̀njá gan, Aláàfin ló ń rán níṣẹ́ kó lọ jagun, kó máa jagun níbi ẹ̀bí mẹ́ta lọ́dún kó tó di pé Àfọ̀njá náà fẹ́ dá dúró.
Ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ Yorùbá.
So ńgbà tó jẹ́ pé gbogbo ilẹ̀ Ìlọrin yẹn, under Ọ̀yọ́ ló wà tẹ́lẹ̀ kó tó di pé àwọn Álímì àtàwọn kìíní kan tó bẹ̀rẹ̀ wàhálà wọn. Ẹ wá fẹ́ sọra yín di dìdìrìn sí ọwọ́ kí ló ń ṣe yín? Ẹ dẹ̀ máa ṣe.
Wọn kì í ṣe dìdìrìn, wọn kì í ṣe dìdìrìn. Ó mìíràn pé wọn kì í ṣe ọmọ ilẹ̀ kòtò jìrì láì má dá wọn lóhùn yẹn. Ó ní kọ́lọ́fín.
Ìlú tí wọ́n lọ, ìlú Ọ̀yọ́ ilé iṣẹ́ mọ̀ pé Abípa Abípa ńgbà tí àwọn Ọ̀yọ́ tán lé wọn tán wà ní Ìgbòho, Ọ̀yọ́, Ìgbòho náà wà ńgbà yẹn. Abípa ní pé òun ò lè filẹ̀ bàbá òun sílẹ̀, òun ló kó gbogbo àwọn ará Ọ̀yọ́ tó kó wọn padà lọ sí Ọ̀yọ́ ilé tó lọ bẹ̀rẹ̀ sí
But Ọ̀yọ́ ilé ò ṣe mí ò rò pé Ọ̀yọ́ ilé ṣe ń lọ mọ́ báyìí, because láyé gọ́ọ̀mẹ̀ntì yìí àmọ́ processing, wọ́n ti pẹ́ jù láti padà lọ síbẹ̀ yẹn.
Ẹ wọ́n ti pẹ́, but the thing is, nǹkan tó máa ṣe ni pé tọ́wọ́n bá tiẹ̀ lọ síbẹ̀ yẹn mọ́, at least wọ́n gbúdọ̀ wá site yẹn, because site yẹn ó sì máa ní àwọn kìíní, because site tí wọ́n gbé géètì sí ní Ìbàdàn yẹn, ìyẹn kò jẹ́ bíi part lára ọ̀nà tó ń gbà dé Ọ̀yọ́ ilé ni, but Ọ̀yọ́ ilé gangan gan, ẹ̀gbẹ́ Jẹ́bà ló wà. So ó yẹ kó lọ wá site Ọ̀yọ́ ilé gangan gan, because àwọn odi ńláńlá tó mọ síbẹ̀, gbogbo ẹ̀ ló sì máa wà ńbẹ̀.
Ibi tí wọ́n ti ṣí kù gangan lákọ̀ọ́kọ́ nìyẹn.
Ẹ mọ̀, so gbogbo nǹkan.
Ẹ àwọn tó ṣí kúrò lọ́yọ̀ ilé gan, kì í ṣe gbogbo wọn ló wà ń bì. It's only few people.
Náà kì í ṣe ogun wọn.
Oh, àwọn tó àìmọye àwọn tó ṣí kúrò lọ́yọ̀ ilé, àwọn tó ṣí kúrò lọ́yọ̀ ilé tipẹ́tipẹ́, tó ti kúrò lọ́yọ̀ ilé tipẹ́tipẹ́.
Ẹ fẹ́ máa ṣògo lórí òfo.
Ẹ ń ṣògo lórí òfo. Ẹ ń fi Ṣàngó, Àjàká tó jẹ́ bàbá yín, ẹ mọ̀ tẹ́ ẹ sọ pé òun ni bàbá yín, ẹ mọ̀ ibi tí wọ́n sin sí. Irú ọmọ wo nìyí? It's true now.
Ẹ mọ ibi tájàká wà.
Wọn ò mọ ibi tájàká wà.
Ẹ pé Ṣàngó.
Ẹ wọn ò mọ ibi tí Ṣàngó.
Ní ẹ̀gbọ́n Ṣàngó.
Wọn ò mọ ibi tí Ṣàngó wà.
Ẹ wá máa pe Ṣàngó, Ṣàngó tó jẹ́ pé irúnmọlẹ̀ ni ẹlẹ́yìn lẹni Ṣàngó tí ò ní tẹ̀ ẹ mọ mọ́ọ̀ṣì nípa Ṣàngó. Stella Oko, ìyá tóbi ọmọ Nupe Torosi.
Ẹ ọmọ eléǹpé, ẹ má jẹ́ ká máa lo Nupe, Nupe ìṣe eléǹpé yẹn.
Eléǹpé òun náà ni eléǹpé ni, ṣèbí eléǹpé náà wá sọ òyìnbó ẹ̀dí kìíní. Eléǹpé la mọ̀, eléǹpé gan láti Ilé Ifẹ̀ ló ti lọ. Àwọn náà lọ tẹ̀dó sí Ẹ̀ǹpé, Ẹ̀ǹpé náà ń pè.
Àwọn kan tẹ̀ sọ pé Ọbalúayé ló tẹ ìlú Èǹpẹ̀dó gan. Ṣe àwọn pé ibẹ̀ ìlú eléǹpé lọ́balúayé wọlé sí náà.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ kán lọ́balúayé ló lọ tẹ̀lú Eléǹpẹ̀dó.
Tó ṣó ti yé wa, ṣe mọ̀ pé àwọn alágbára yẹn wọ́n lọ káàkiri káàkiri ni, bí Ògún lọ sí Ìrè, tí gbogbo wọn lọ káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn, Èṣù tó ń lọ sí Ìjẹ̀lú, tí táwọn Ọ̀rúnmìlà lọ sí kíní Adó, wọ́n lọ káàkiri káàkiri. So àwọn Ọ̀yọ́ tí wọ́n kàn ń sọ̀rọ̀ pé kíní Àjàká àgbẹ̀ kẹ́ tiẹ̀ wábi tí Àjàká, òòṣà tó wà lórí Àjàká báyọ̀rìn ni, òòṣà tó dẹ̀ lágbára ni. Wọ́n ní ẹ̀gbọ́n ń dádé, àbúrò ń dádé, gbogbo alájọ ń dádé owó jìgbìnì. Ifá ló sọ bẹ́ẹ̀, ó wà nínú Ifá. Ṣé ó yẹ yín bẹ́ẹ̀ yẹn? Gbogbo ẹ̀ ní Ifá confam. Nǹkan tí Olúgbọ́n bá wọn sọ nìyẹn. Ẹ fẹ́ wádìí kẹ́ ẹ ṣe nǹkan kan.
Nǹkan tọ́rọ̀ Olúgbọ́n fi sú èmi ni pé Olúgbọ́n ó jẹ́ ọba tí mo like, but Olúgbọ́n fumble. The same Olúgbọ́n yẹn náà ló wá ń gbà kan tó sọ pé babaláwo tóun bá sásá bẹ́ẹ̀ kó jáde kó wá sọ o, òun ò ní kankan o, tóun gbójúlé Olúgbọ́n. Bóyá Olúgbọ́n gan mu Colorado, kò yé mi, I don't know. Mo sorry láti lo language yẹn. The same Olúgbọ́n náà ni Aláàfin lọ sọ́dọ̀ ẹ̀ tó sọ pé Aláàfin làwọn mọ̀ gẹ́gẹ́ bí olórí. Nísìnyí ó tún ṣe interview ńsìn tó ń sọ pé kínní.
Bàbá mà ní ó máa yọ ṣọ́ọ̀kì lẹ́yìn.
No, bóyá ń sìn, bóyá wọ́n ti fi wà hàn òun náà ó ṣe reverse.
Wọ́n ti fi wà hàn Olúgbọ́n.
Olúgbọ́n máa ṣe bí Olúgbọ́n máa ń tẹ̀ wọn àti bàbá òní jọ máa ń travel ní wọ́n á jọ lọ sí wọ́n lọ Amẹ́ríkà, wọ́n jọ máa ń travel káàkiri ni.
Wọ́n jọ travel lọ sí Ghana, Olúgbọ́n lọ pé wọ́n jọ lọ.
Ìgbà tí Aláàfin ọwọ́ adé dé báyìí, bó Olúgbọ́n ṣe bó ṣe tí ò wá sí ṣe kìíní wọ́n nìyẹn, bóyá ojú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá tó ṣe interview tó sọ, ó ní o tiẹ̀ jẹ́ kí n post fídíò ẹ̀ náà, bóyá mo lè wá post ẹ̀ ń sìn. Mi ò post ẹ̀, mo kàn wó pé Olúgbọ́n, torí ìgbà yẹn mo ṣe fídíò ọmọbìnrin gbà yẹn pé ẹjọ́, kí ni ìyàtọ̀ láàrin Olúgbọ́n àti Olúwo?
Àti nígbà tó sọ pé babaláwo tó bá sì ló yẹ sọ pé àwọn babaláwo náà mọ̀ tán àwọn kìíní ṣe rí ìyá yèyé àti ẹ̀yin bàbá mi kan tí mo kàn fẹ́ sọ ni pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọn ò ní ṣe ìtàn.
No, Olúgbọ́n ti ṣe interview rí tẹ́lẹ̀ náà, tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti sọ́rí pre this one.
Yí pé anybody tó bá fẹ́ mọ history wa, pé kó lọ pé inú Ifá ló ti máa sọ. Ó ti sọ rí, ó wà lára nǹkan tẹ́ kí n láìkó Olúgbọ́n. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn ló tún wá sọ pé babaláwo tó bá ṣe gbọ̀nàgbọ̀nà wá sọ́dọ̀ òun, òun máa ṣe kinní kan gbà yẹn.
Mo máa
So òun ò bá yín jẹ, òun ò bá yín ṣe kinní kan o. Ifá ó dẹ̀ kó tiẹ̀ fẹ́ sọ pé Ifá kọ́ ló mú òun.
Ẹ bá wa sọ
Ó ti sọ rí pé Ifá ló mú òun, ó fẹ́ sọ pé Ifá kọ́ ló mú òun gan, Ọlọ́run ló choose òun o, kinní kan.
Ìkún omi tí wọ́n ló ń ṣẹlẹ̀ kì í ṣe ìkún omi inú Bíbélì o, torí àwọn tó ọba tó ń lọ sí church, kì í ṣe ìkún omi inú Bíbélì o.
Ẹ bọ̀tọ̀ àwọn ará Ilé Ifẹ̀ náà, àwọn ará Ilé Ifẹ̀ náà ń sọ pé Lúwa òun ló di Noah mi, which I don't agree.
Wọ́n Ṣe mọ̀ pé àwọn tó ń sọ nílé Ifẹ̀ yẹn, wọn kì í ṣe òpìtàn.
Christian làwọn tó ń sọ náà, Christian ló ń sọ náà.
Àwọn tó ń sọ
Wọ́n ní Lúwa yẹn,
àwọn tó ń lọ sí church
wọ́n ní Lúwa yẹn ló wá lead àwọn bàbá wa kúrò lórí àpáta. Lúwa kọ́, Lúwa ni.
Àwa tá a jẹ́ òpìtàn mọ̀ pé rádaràda ni, kò ní ìtumọ̀.
Ṣèbí ẹni tó ń pè lólú ìwà nínú Ifá, Ọbàtálá ni olú ìwà, olú ìwà.
Ọbàtálá ni.
Òrìṣà ńlá lolú ìwà. Òun lolú ìwà ayé, olú ìwà ayé, olú ìwà ayé gan ni wọ́n ṣèjì sólú ìwà. Olú ìwà ayé bí ìdàpọ̀ òun ni wọ́n pè ní àgbà òrìṣà. Olú ìwà ayé.
Bẹ́ẹ̀ni, Ọbàtálá.
Olú ìwà ayé, òun ni wọ́n máa ń pè ní olú ìwà, olú ìwà ayé. Then number two, ìgbà tí wọ́n ní Ọbàtálá mu ẹmu, tó wá sọ pé à òun aṣọ funfun tóun wọ̀ yìí, òun ò fẹ́ kó ní stain níwájú Olódùmarè.
Ifá fìdí ẹ̀ múlẹ̀ náà.
Gbogbo nǹkan tóun bá ń ṣe, òun á máa gbìyànjú láti máa keep aṣọ yẹn kó máa mọ́ níwájú Olódùmarè. Òun náà ṣe ń pọ Ọbàtálá ní olú ìwà náà, the lord of character. So Ọbàtálá dẹ̀ ni bàbá gbogbo wa, òun ni bàbá arúgbó, òun ni bàbá gbogbo òrìṣà. So nǹkan tá a fi jọ́mọ olú ìwà bí ẹ rí pé àwọn ifá náà, wọ́n ní pé ìwà ọ̀run làwọn ti wá, ìwà ayé, ìwà ọ̀run.
Ìwà ọ̀run.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
So olú ìwà ní òde ọ̀run náà, Ọbàtálá ni olú, torí òun lẹ̀gbá, olú ló máa ń jó lórí. Ìbọn náà ṣe ń pé wọ́n lè wá sọ wọ́n ní lúwa kan ni ló ṣe kinní kan, pé lúwa yẹn ló àwọn òyìnbó ṣe sí Noah.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ìtàn yẹn tí a bá ń sọ̀rọ̀ nípa, ó dàbí ń sìn ṣe mọ̀ pé Odùduwà náà ó ń jẹ́ Àjàláyé, bẹ́ẹ̀ náà ni kì í ṣe Odùduwà nìkan náà ló tún pè ní Àjàláyé. So ní ìpele nípele ní ìtàn, ṣùgbọ́n ẹni tí ò bá ti farabalẹ̀, tí ò bá farabalẹ̀ fún bóyá àwa tá a jẹ́ babaláwo àbí ẹni tó jẹ́ òpìtàn tó tún mọ Ifá, so téèyàn bá ti lè mú àwọn kan tó ti wà lẹ̀ tẹ́lẹ̀ tá a kọ́ nínú Ifá àti ìtàn ìgbàlódé, ká pa méjèèjì papọ̀, kò lè jọra wọn.
Èèyàn lè ṣe comparison, èèyàn lè ṣe èmi máa bí mo ṣe wà ń sìn, tí bá ṣe comparison nínú history, ìyẹn ò mí pé mò ń sọ yìí pé mo lè ṣe comparison sí pé okay, just like nínú ìtàn bó ṣe tẹ Israel dó, ancient history, there is a character called Melchizedek. Melchizedek yìí, tẹ bá túmọ̀ orúkọ yẹn, ìtumọ̀ Ọbàtálá ní lédè wa. Melech túmọ̀ sí ọba, Sedek túmọ̀ sí bí àlà funfun gbòò tá a máa ń sọ yẹn, holiness, righteousness, mímọ́ nítumọ̀ Sedek. Sedek yìí, ó wà lára àwọn 201 gods tí wọ́n sọ pé ó kọ́kọ́, tí wọ́n ló kọ́kọ́ tẹ̀lé ayé dó. So nínú Nínú history àwọn Jew, according to them, ara àwọn gods yẹn, kì í ṣe gbogbo wọn.
Lọ́dọ̀ àwọn Júù.
Melchizedek yẹn, òun ló wá láti Áfíríkà tó wá sí Middle East, òun ló tẹ.
Ṣé ẹ̀yin ò wá lè rò pé bóyá Ọbàtálá gan-an náà lọ import sí?
Ó lè jẹ́ Ọbàtálá náà. Àní ìtàn kan wà tí mo kà ní Tanakh àwọn Júù. Ìtàn yẹn tán ló ṣẹlẹ̀ ní Israel. Ìjọ́ tí mo ti mọ̀ pé irọ́ pọ̀ bí ìtàn Ọbàtálá àti Odùduwà bọ́n ṣe náà ṣe jà fún throne yẹn, bẹ́ẹ̀ náà ṣe jà ní Israel. Ọlọ́run.
Ó lágbára o.
Then mo ti ka ìtàn kan rí nínú Tanakh tó yẹ pé ìtàn Ògún àti Ṣàngó ni, ṣùgbọ́n orúkọ míì náà sọ wọ́n, orúkọ míì náà sọ wọ́n.
Orúkọ míì náà máa fi sí.
Orúkọ míì náà sọ wọ́n. So kí ni mo try láti sọ ni pé, so ìgbà tó wá sọ pé Sedek yẹn, Melek yẹn, Melek Sedek yẹn, òun ló tẹ Israel dó. Melek Sedek yẹn, ìran ẹ̀ làwọn Jebusite tí wọ́n padà ní kí wọ́n parun, pé wọn ò tẹ̀lé, wọn ò ka Yahweh sí. So Melek Sedek yẹn, àwọn kingdom tó establish is a crown king tí wọ́n ń di adé. So àwọn ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo civilizations. So tó bá sọ pé àwọn sons of gods tí wọ́n sọ nínú Bible yẹn, àwọn ọmọ orúnmọlẹ̀ ni wọ́n mì, kò ń ṣe pé àwọn ọmọ Àwọn ọmọ irúnmọlẹ̀ ni wọ́n mì. So Sedeki yẹn, Melek Sedeki yẹn, àwọn ìran ẹ̀, àwọn ni wọ́n build the ancient civilization. That's why tó fi jẹ́ pé ibì kan wà, ah, bẹ́ẹ̀ sápá mi lórí ìsìn ní Israel, wọ́n ti ní wọ́n try láti wó monument yẹn, kò ṣe. Gbogbo caterpillar tó ń gbé lọ bẹ̀ ló ń wó o. Wọ́n fẹ́ pa history àwọn pé àwọn ibì kan wà ní Israel lẹ́yìn tó jẹ́ pé when you see the artifact of those people, they are black people, èèyàn dúdú ni wọ́n. Mi ìfẹ́ sòyìnbó. Àwọn ibì kan wà ní Israel, tẹ́ bá rí artifact àwọn tó wà níbẹ̀, dúdú ni wọ́n, dúdú ni wọ́n pẹ̀lú àwòrán tó ti yà síbẹ̀. So ńgbà tí àwọn people tó ń padà gba ibẹ̀ yẹn, wọ́n fẹ́ wó, wọ́n fẹ́ destroy gbogbo àwọn kinní yẹn, gbogbo caterpillar tó ń gbé lọ, ó ń wó. Then number two, gbogbo DNA egungun àwọn òkú tó ń wú, wọ́n ṣe ń ṣe ti Egypt yẹn, West Africa ló DNA wọn ti wá o. West Africa ní DNA wọn ti wá o. Ìgbà tó yá sí, wọ́n ní kó má ṣe DNA wọ́n ní kó má ṣe DNA àwọn òkú mọ́, wọ́n ní kò bá tó rà mu. Ìgbà tí wọ́n rí kinní, nígbà táwọn abúlẹ̀ wá tàn, tí wọ́n wúlẹ̀ wúlẹ̀ wúlẹ̀, tí wọ́n rí egun, wọ́n rí box kan, ẹni tó ń pè ní James the brother of the Lord. Nígbà tó ń ṣe DNA wá sí West Africa ló ti kúrò. West Africa, kò ń ṣe North, West Africa ní DNA ti rìn. Yes. So the historical ẹni tí wọ́n pa, tí wọ́n padà wá sọ di Jésù tó ń parọ́ mọ́, èèyàn dúdú ni o, kò ń ṣe òyìnbó o. Èèyàn dúdú náà pa o. So ó proof because àwọn ìtàn àwọn tá a bá wo àwọn èdè tí wọ́n sọ ń gbà yẹn ní ancient Israel yẹn tí wọ́n sọ kíní yẹn, àwọn èèyàn wá ní inferiority complex. Kò yẹ ká máa pera wa ní Israelite, ó yẹ ká máa pera wa ní pé tó bá yẹ pé àwọn èèyàn máa ń sọ pé Yorùbá ancient, àwọn òyìnbó náà ló kó sí orí àwọn bàbá wa pé àwọn bàbá wa.